Ayé lolo mi gbogbo òkèèrè kú ọlá àpapọ̀ wọ́n ní kí sí ìyáka wọ́n gàjì kò kú mọ́. Fún tọjọ́ yìí bí iye ọkú mọ́ mi mọ́ gàjì ó okú oríire, àìmọye ló fẹ́ ṣe èrú ẹ̀, àìmọye òjò ló ti rọ̀ sílẹ̀ tí fi mú akọni méje ṣìnà. Gbogbo press guy tó fẹ́ bí lọ́kùnrin lóbìnrin ẹ̀ṣẹ̀ wọn kú agbọ́dé Démọ́lá kò kálẹ̀ o, àwọn olùlà fújì lẹ́ṣìnà akọni adé. Infinity ẹjọ́ wọn kọ́.
Ẹjọ́ wọn kọ́. Ẹjọ́ wọn kọ́. Ìwọ́n ló gbé òògùn jàpá ṣe ní káwọn máa yọ àwọn ẹ̀rù tán. Òjìlá dé ọ̀run ẹ̀rù tán. Àwọn aṣàpàtà kan ti dé. Ó ṣe tán òun àgbẹ̀rù wá o.
Ìmọ̀dé mọ́lá mú kí ẹ Démọ́lá mi. Òkúlé náà ní gíga yìí, wọ́n ní gíga yìí. Cinderella ní báwo kí ẹ, wọ́n ní gíga yìí. Làkàṣẹ́kà ní báwo kí ẹ, wọ́n ní
gíga yìí.
Ọmọ òkú mọ́.
Gàjí.
Ọmọ òkú mọ́. Ọmọ òkú mọ́. Ọmọ
òkú mọ́.
Ọmọ mi ojúlówó ní báwo kí ẹ wà ọmọ òkú mọ́.
Ẹ̀gbọ́n gàjí ọmọ òkú mọ́.
Yínká Flavour àti Yomi mi Peters gbogbo lé náà ni máa bá wọn kí ẹ ò gàjí.
Ọmọ òkú mọ́.
Ó ti sọdún èyí. Ọmọ òkú mọ́. Kò ní sú ẹ ṣe, kò ní sú ẹ ṣe. Bàbá o, gbogbo London, London ní bàbá bàbá o. Nàlẹ́ ẹ̀nà, lòlòlò, yànyànyà, lòlòlò. Gàyí, àní tá a bá lówó, a máa fún ni lówó. Bá a bá láṣọ, a máa fún ni láṣọ. Bàbá ní kẹ̀kẹ́, a máa bò ní ọdún. Ìjọ ṣe
ń gbọ́. Jọ̀wọ́ yá mi níyàwó rẹ̀ ń jọ ṣe gbọ́.
Ìjọ ṣe gbọ́.
Jọ̀wọ́ yá mi níyàwó rẹ̀ ń jọ ṣe gbọ́.
Èdìdì kọ́ ìdí bàbá o.
Ohun yẹn nìyẹn.
Gàjí, èdì kọ́ ìdí bàbá ń tọ́jú àbúrò mi bílí. Ọmọ ní bílí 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 ní kí mi ọmọ tó ṣe jẹ́jẹ́. Àìsí bí olóògì bí olókùn wàhálà ilé ti dé èkúté. Àwọn tó ń bá ẹ̀ẹ́dì tẹ̀ ní ìjọ ẹ̀ ń kọ́ iṣẹ́ àtà Ọlọ́run mú wọn. Gbogbo wọn náà sì ń bọ̀ wá bẹ̀bẹ̀ tó bá ti wá kó ya foríjì wọn ní o. Tó bá ti fọ̀tún bọ́mọ wí ìsì àgbà kó ya fòsì fáwọn.
Kò lè gbé dé inú mi, that's me. Kò lè gbàjú.
Tó bá ti fọ̀tún bọ́mọ wí ìsì àgbà ṣàfòsì fáwọn. Tó bá délu lọ́dọ̀ báńkì Kọ́láwọlé ẹlẹ́jà o. Àti Ramoni Táíwò. Ẹkúsúnmi Akíìmù. Wọlé Àmọ́dẹ àti Ṣẹ́gun Pẹ́pẹ́. Gbogbo lé ló ní kí wọn àkànní mi tọ́lá ni wọ́n ní kí sí àkókò mọ́. Gbogbo ní fújì lápapọ̀ wọn tọ́lá ni mo fi ṣẹ́ wọn jẹ́ báyìí. Àti tó ń bẹ́ ń bí, olórí oko ti ń bẹ́ ń bí, àti èyí ò sí ń bí, àtàwọn tìlú London pátápátá ò gbogbo wọn náà ní kí ẹ̀ka yìí. Lábẹ́ olórí ọmọọba mọ́tòbọ̀lá ọ̀, K1 the ultimate, àkànní mi ṣì lọ. RMC Entertainment gbogbo wọn náà ní kí ẹ ògùn mọ́ èsì yàkà. Jídéjídé ni màá bá wọn kí ẹ o. Èèyàn tààbọ̀ ní mi ṣì lọ. Ìyẹn nílùú London jídéjídé. Ayọ̀mí Àyìnà mi stanza. Ó ní màá bá wọn kí ẹ angel promoter. Ó ní màá bá wọn kí ẹ àkànní adé o gbogbo lédè ṣìnà pátápátá. Akọ́láwọlé Àyìnlá o kébé ń kú wá. Àkànní sàṣìnà Adéwálé Àyùbá Aláò Sẹ́fíù Dékúnlé Alábí Pàṣọmà Aláò Màláìka Àdìómi Sùlẹ̀ àtàwẹ́wẹ́ àtòní fújì tó kù pátápátá. Kọ́mọ Mùsíbáwù ní kí ẹ o.
Àkànní lè ṣìnà. Rápálá Àkàndé Adé o, Òbésèré ní kí ẹ dáadáa. Àti kòńtàkìrì ètò ọ̀dẹ wálé. Gbogbo onífújì pátápátá tilẹ̀ yìí tó fi dòkè òkun àtàyìnlá sàyí ìmí ọmọ ńlá. Gbogbo wọn náà ní kí ẹ Àkànní o.
Ilé Pàṣẹńkò.
Àtàdékúnlé ṣàfihàn mi Àlàó Adé gẹ́gẹ́ sí i o àtẹ̀jìrẹ́ mi kọ́rẹ́nsì gbogbo wọn náà ní kí ẹ o èmi àṣepúpọ̀ ọdún láyé. Mo rí ọlọ́dún ìparí ẹlẹ́yìí tó bọ̀ èmi àṣepúpọ̀ ọdún láyé. Gúnugún ikú léwé, ikú léwé, gúnugún ikú léwé, gúnugún ikú léwé sí àbáwọ̀.
Gúnúgún ikú léwé.
Wàdàgbà wà bá wọn tá, wàdàgbà wà bá wọn tá àgbà yìí o. Gúnugún ikú léwé, àmàrí ẹ̀pẹ́,
Àmàrí ẹ̀pẹ́.
Lábà ọlọ́wọ́.
Àmàrí ẹ̀pẹ́.
Ǹjẹ́ wọ́n lá ní kí ẹ.
Wípé àmàrí ẹ̀pẹ́.
Níbi ní tì ní kí ẹ o.
Pé àmàrí ẹ̀pẹ́.
Ọlọ́wọ́ tó ń jà lóko sùn.
Àmàrí ẹ̀pẹ́.
Gbogbo wọn náà ní kí ẹ o.
Àmàrí ẹ̀pẹ́.
Àfi ààrẹ ní kí ẹ.
Wípé àmàrí ẹ̀pẹ́.
Ààrẹ ní kí ẹ o.
Wípé àmàrí ẹ̀pẹ́.
Mẹ̀rẹ́gẹ̀ mi bá wọn kí ẹ.
Wípé àmàrí ẹ̀pẹ́.
Àmàrí ẹ, àmàrí ẹ.
Thank you very much. Ẹ bá mi fún Arẹ́sà Ṣínà Àkànní ní àtẹ̀wọ́. Without a drums, láìsí ìlú kankan, you can see what the talent. Kí Ambassador Yinka Flavour kí wọ́n máa bọ̀ lórí stage.
Kábíyèsí ọba.
Nítorí ìjọba àkókò, gbogbo àwọn ọmọ bàbá pátápátá ni mo kí. Alájà Sani àti Aya Karim, mo kí yín tí wọ́n jẹ́ àkọ́bí bàbá Alhaji Gbàgbé. Alright, kí Alájà Sami àti bàbá láàrin ìṣẹ́jú kan kó wá sọ̀rọ̀ nípa bàbá ẹ̀. Alájà Sami àti Aya Karim.